Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá Olódùmarè, ọba tí ń gbé níbi tó mọ́ jùlọ lálákejì, olùdarí aṣẹ̀dá ọ̀run, ọba tó fún mi lóore ọ̀fẹ́ àtàǹfààní láti wà lórí ètò Ayétòrò lónìí. Ògo ni forúkọ rẹ̀ láàfin rẹ̀. Gbogbo ẹ̀yin olùwòran wa lágbàáyé, gbogbo ọkàn tí ń láǹfààní àti máa gbọ́ ètò yìí, Ayétòrò nìkan ni Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Mo kí yín, ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀dẹ́ o, ẹ kú déédéé wò yìí níbi gbogbo tí ẹ ti ń wòran wa. Bóyá òjò ní rọ̀ lọ́dọ̀ yín, mo kí yín, ẹ kú òjò. Bóyá oòrùn nísìnyí náà lọ lọ́dọ̀ yín, bẹ́ẹ̀ ni ẹ kú ọ̀gbẹlẹ̀ o. Èyí kò wù kó máa ṣẹlẹ̀ lọ́dọ̀ yín, ẹ kú déédéé wò yìí. Àjọṣepọ̀ wa kò kúkú ní bàjẹ́, ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò sì ní di o. Cephas Olúwafẹ́mi lórúkọ tí èmi ń jẹ́, bàbá mi ní ń jẹ́ Akínrodòlú. Èmi ní gbogbo ayé ń pè ní Bàbá JP, wọ́n máa ń pè mí lọ́ba àlù kan. Èmi làkànní olóhùn iyọ̀, èmi làkànní ikọ̀ olókun ọ̀la, ọmọ Gbadégẹṣin, orí adé nínú bàbá mi lẹ́fọ̀n àlàyé. Ètò Ayétòrò yìí, abala lóní pèlè ńpele ẹni yóò máa wá sí ojú wòran yín ẹbí ẹ ti mọ̀. Abala àkọ́kọ́ ẹni abala ìlera wa tí a ti ń gbàlejò àwọn dókítà onímọ̀ ṣègùn èbó, torí àwọn àgbà lọ wọ́n bọ̀, nígbà tí wọ́n padà dé, wọ́n ní ẹni bá mọ ojú ọ̀nà ńlá ń jẹ́ ó tọ́, ẹni bá mọ̀nà là ń jẹ́ ó ṣáájú. Ìdí rẹ̀ rẹ̀ lábala ìlera wa, níbẹ̀ ni àwọn dókítà yìí tí wọ́n ti máa yànnàná àwọn tó ń ṣe àǹfààní fún àgọ́ ara wa, torí àwọn àgbàlagbà wípé ìlera lọ́rọ̀. Bẹ́ẹ̀ ni ojú òní tì wá o, àjọṣepọ̀ òní bàjẹ́. Lábala ìkejì lórí ètò yìí, abala ẹkú àtijọ́, ẹ̀yin tí ẹ ti lè láǹfààní àti máa bá àwọn olólùfẹ́ yín tẹ́ ẹ ti rí lọ́jọ́ pípẹ́, tẹ́ ẹ ti máa láǹfààní àti béèrè wọn níbi gbogbo tí wọ́n bá lè wà lábẹ́ ọ̀run, tí wọ́n ó sì máa ṣe àwárí yín, èyí náà tẹ́ máa ṣe àwárí wọn. Ó dáa, kí n má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ọ̀pọ̀lọ́, kí n má bá ojú òpó lọ́lé olóró. Nígbà tí mo bá padà dé, wọ́n máa ṣe àfihàn dókítà onímọ̀ ṣègùn tòní. Ojú òní tì wá, ẹ jẹ́ ká dókè lọ́nà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olùwòran wa lóde àgbáláyé, sórí ètò Ayétòrò níkànnì Kaftan Television Yorùbá tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ jẹ́ kí n máa ṣe àfihàn onímọ̀ ṣègùn èbó tòní. Orúkọ wọn ni Dókítà Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́. Dókítà wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò Ayétòrò lónìí o.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣe, ojú òní tì yín.
Àmín.
Dókítà wa náà lẹ ti rójú wọn.
Nínú àwọn àlàyé tí dókítà wa tí wọ́n máa ṣe fún wa, ẹ̀yin láǹfààní àti máa fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ níbikíbi lóde àgbáyé tí ẹ ti ń wò wá yìí. Gbogbo àwọn ntẹ́ bá béèrè ni dókítà yóò máa ṣe àlàyé rẹ̀ nípa àgọ́ ara kó wá wa. Ojú òní tì wá. Lábala tá a kán lù yìí, abala ìlera wa, ẹni àti máa yànnàná nípa tí ó ṣe àǹfààní fún gbogbo ẹ̀yin olùwòran wa. Kókó kan tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí, ó ní ìsinmi, àǹfààní tó wà nínú ìsinmi fún àgọ́ ara. Ǹjẹ́ ìsinmi tiẹ̀ láǹfààní rárá? Tó bá jẹ́ pé ìsinmi láǹfààní àbí ò láǹfààní, gbogbo rẹ̀ ni onímọ̀ ṣègùn tòní yóò máa yànnàná rẹ̀. Dókítà wa, mo kí yín, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé, olóòtú.
Sórí ètò yìí. Tá a bá ń sọ nípa ìsinmi, ǹjẹ́ àlàyé wo lẹ lè ṣe nípa ìsinmi fún àgọ́ ara ọmọ adarí ọ̀run?
Ìsinmi ṣe pàtàkì fún àwọn ọmọ ènìyàn. Tí a bá ń ṣiṣẹ́ lọ tí a sinmi, kó má dàbí mọ́tò tá a gbé sọ́nà, tá a ṣáà ń lò ó, tá a ń lò ó, kí ló máa ṣẹlẹ̀?
Ẹ wò. Yóò takú ń bò báyà.
Wọ́n á ní ó knock. Tí ọmọ ènìyàn ò bá fún ara ẹ̀ ní ìsinmi, ó lè knock.
Bí ọkọ̀.
A máa ń ṣiṣẹ́ lóòótọ́ ni, iṣẹ́ ṣe pàtàkì fún àwa ọmọ ènìyàn náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n olúkúlùkù gbọ́dọ̀ wá àyè fún ìsinmi. Kò sí bí iṣẹ́ yẹn ṣe le tó, olúkúlùkù gbọ́dọ̀ wá àyè àti fúnra ẹ̀ ní ìsinmi. Bí ò bá ṣe bẹ́ẹ̀, wàhálà lè so.
Ó dà, ẹ jẹ́ kí n béèrè báyìí, dókítà wa. Àwọn èèyàn máa ń sọ bí àṣà mọ̀ bí àṣà wípé ọjọ́ ọkú lọ́jọ́ ìsinmi. Àlàyé mi lẹ lè rí ṣe lábala abẹ̀hùn bó dìgbà téèyàn bá kú téèyàn ò tó sinmi?
Lóòótọ́, ìsinmi tó jẹ́ final ní ìgbà téèyàn bá kú, ṣùgbọ́n téèyàn ò bá fúnra ẹ̀ ní ìsinmi, ọjọ́ ikú yẹn á súnmọ́ wájú.
Ẹ o.
Òun mo fi ní èèyàn á knock.
N tẹ́ ń sọ ní pé àìfúnra ẹni ní ìsinmi ajẹ́pọ̀jọ́ kó tètè yá.
yẹn Onítàn á fúnra ẹ̀ fà á mọ́ra, á ṣètè ní short cut
Ó dáa, ẹ jẹ́ kí n ṣe bá torí gbogbo àwọn èèyàn tí ń wò wá nínú ilé báyìí, mo fẹ́ kẹ́ máa yànnàná àlàyé òun. Ǹjẹ́ ẹ lè bá wa ṣe àwọn àlàyé lọ́fìn tó tó àwọn àǹfààní tó wà nínú kéèyàn ó sinmi?
Ìkíní ni pé téèyàn bá sinmi,
Ń wò.
Eléyìí tóyìnbó ń pè ní anxiety àbí stress,
Ìkáyà òkè.
Á mú kúrò. Torí ìgbà tó bá sinmi, ọkàn ẹ̀ wà lójú kan, kò sí nǹkan míì tó ń rò bí iṣẹ́ pé 30 síwájú ní àsìkò yẹn, gbogbo yẹn tó pé, ah, báwo ló wá ṣe ṣe lé, báwo ló wá ṣe ṣe lé, kò sí níbẹ̀. Ó ń dín eléyìí tá à ń pè ní anxiety àti stress kù. Ìkíní nìyẹn. Ìkejì, ẹni tó bá fúnra ẹ̀ nísinmi,
Ń wò.
mood ẹ̀ ó máa ń jẹ́ ó dáa. Kó téèyàn bá ń ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, ẹ rí i pé nígbà míì èèyàn á bẹ̀rẹ̀ sí í kanra.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Èèyàn á bẹ̀rẹ̀ sí í kanra. Á kàn ní, "Ah, ọ̀gá yìí, ah, ó ń kanra ṣáá ni, ó ń kanra ṣáá ni." Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí í sá fún un.
Wọ́n sọ́dọ̀ ṣonú.
Ṣùgbọ́n iṣẹ́ ló fà á tí ò fúnra ẹ̀ ní ìsinmi.
So a mọ̀ pé tá a bá fúnra wa nísinmi, ó ń jẹ́ kí mood wa dáa.
Ipò tí àgọ́ ara wa àti ìrònú wa yóò wà.
Tó bá ti ṣe yẹn, àwọn tó wà láyìíká wa náà, wọ́n á rí i pé inú ọ̀gá gan dùn léni. Kò sí nǹkan tó ń gbé sọ́kàn tó ń wúwo lé ọkàn àyà ẹ̀ tó wá fi ń kanra mọ́ àwọn ènìyàn míì. Ìkẹta, a mọ̀ wípé tí èèyàn bá ń fúnra ẹ̀ ní ìsinmi, àti rántí nǹkan, ó rí bẹ́ẹ̀ ni pé báwọn Yorùbá ṣe ń sọ pé something tó rẹ̀yìn, agbára ló lọ mú wá.
Pé àgbò tó Tàdé sẹ́yìn ó lọ́ọ́ mágbára wá ni.
Sẹ́yìn. Ẹ o. Tó bá fúnra ẹ̀ ń sinmi, ara ẹ̀ balẹ̀, ọpọlọ ẹ̀ á jí pépé àti ẹ̀ tún ṣe iṣẹ́ ju tàtẹ̀yìnwá lọ.
Ẹ o.
Ní rántí nǹkan, wàá rántí nǹkan. Irú àsìkò téèyàn bá sinmi tán, ó tún lè gbé àwọn ó lè wà ó lè gbé àwọn nǹkan tuntun jáde tí ò tiẹ̀ rò tẹ́lẹ̀, nítorí lásìkò yìí ara ẹ̀ balẹ̀, ọpọlọ ẹ̀ balẹ̀. So àti ronú lẹ́yìn yẹn, ìrònú yẹn máa jinlẹ̀ dáadáa.
Ẹ o.
A dẹ̀ tún mọ̀ pé téèyàn bá sinmi, nǹkan kan wà tá à ń pè ní immunity.
Inú àgọ́ ara ni immunity ń wà.
Bí sójà ara wa, nǹkan tó ń jẹ́ immunity nìyẹn.
Bí àwọn sójà tí ń bẹ inú àgọ́.
Ìjà tó wà nínú àgọ́ ara. A mọ̀ pé tí a bá sinmi, iṣẹ́ àwọn sójà yìí á pé. Tí iṣẹ́ sójà bá ti pé, tí àwọn àìsàn wẹ́wẹ̀wẹ́ bá fẹ́ wá, bí àwọn ọ̀tá bá fẹ́ wá, kí ni iṣẹ́ sójà?
O. Yóò dìde ogun ni.
Á dìde ogun ní kíákíá, kò ní sí.
Ìtumọ̀ immunity nu.
Nǹkan tí immunity mean Àgọ́ ara, sójà ara wa.
nínú àgọ́ ara. Sójà ara ni immunity tí ń ṣàbò fún àgọ́ ara.
Àgọ́ ara wa. Ṣùgbọ́n tá a bá fúnra wa nísìnyí, iṣẹ́kíṣẹ́ la máa ṣe. Lára àwọn àǹfààní ẹ ò Nìyẹn.
tó wà nínú kéèyàn ó sinmi nù. Gbogbo ẹ̀yin olùwòran wa lóde àgbáyé, àwọn àǹfààní tó wà nínú ìsinmi iná ni ẹ ti ń gbọ́ látẹnu onímọ̀ ṣègùn. Sẹ́wọ̀n kí mo ṣe lálàyé lẹ́ǹkan wípé ẹni bá mojú ọ̀nà là ń jẹ́ kó ṣáájú. Ará ẹ̀gbọ́, wọ́n ní àwọn sójà tí ń bẹ nínú àgọ́ ara ni àwọn onígẹ̀ẹ́sì ń pè ní immunity, wípé ṣe ni máa ń da ààbò bo àgọ́ ara ọ̀hún tí ó jẹ́ kí àgọ́ ara kó ṣiṣẹ́ dáadáa, tí máa ń gbógun ti àwọn ọ̀tá, àwọn àìsàn tí ń bá àgọ́ ara jagun. Ọ̀dà nọ́mbà tẹ̀ ń wò lọ́wọ́ lójú wòran yẹn, níbẹ̀ lẹ́ láǹfààní àti fi àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí. Bóyá ẹ ní ìbéèrè tẹ́ fẹ́ bi onímọ̀ ṣègùn wa, wọn ò lè láǹfààní láti ṣe òfin tó tó àlàyé ọ̀hún. Bẹ́ẹ̀ ni lọ́sẹ̀ tí ń bọ̀, nínú àgọ́ ara yín, ẹ ní àwọn nǹkan kan tí ń da àgọ́ ara ọ̀hún láàmú tàbí tí ń yọ àgọ́ ara lẹ́nu, àbí ẹ ní àwọn nǹkan tí ẹ lè ṣàlàyé rẹ̀ nínú àgọ́ ara tẹ́ sì fẹ́ béèrè lọ́wọ́ onímọ̀ ṣègùn, àtẹ̀jíṣẹ́ ní kẹ́ ẹ lò, torí bẹ́ẹ̀ bá pè é àní gbé ìlànà. Ṣùgbọ́n tá a bá ti rátẹ̀jíṣẹ́ yín bójórí WhatsApp, dókítà wa yóò kà á. Bó sì jórí fóònù lẹ fi ṣọwọ́ sí, dókítà wa yóò ṣe àlàyé lórí ìbéèrè yín. Àjọṣepọ̀ wa kò kúkú ní bàjẹ́ o. Ó dáa, onímọ̀ ṣègùn, mo dúpẹ́. Ẹ jẹ́ ń béèrè báyìí, ǹjẹ́ bí èèyàn ò bá sinmi, tí ò bá ní àkókò láti sinmi, kí làwọn ń tẹ́ ẹ rò pé ó lè yọrí sí fúnru ẹni bẹ́ẹ̀, ẹ̀dá tí ì láǹfààní láti máa sinmi, kí ló lè jẹ́ àbáyọrí rẹ̀ àbí àtúbọ̀tán rẹ̀?
Ìfúnpá lè bẹ̀rẹ̀ sí lọ sókè.
Ìfúnpá ó lè máa ga.
Bẹ́ẹ̀ ni. Kí ó lè máa ga. Tó a mọ̀ pé téèyàn bá sinmi gan, ó máa ń jẹ́ ó wá sí sílẹ̀.
Ẹ o. Béèyàn bá ń sinmi, ìfúnpá rẹ̀ ó wálẹ̀.
Sinmi, ó máa máa wálẹ̀. Ìkíní nìyẹn. Orí lè máa fọ́ ẹni tí ò fúnra ẹ̀ nísinmi. Orí lè máa fọ́, àyà lè dùn ún. Nítorí a mọ̀ pé tá a bá fún ara nísinmi, mo ti sọ lẹ́ẹ̀kan, á gbé ìfúnpá lọ sísàlẹ̀. A dẹ̀ tún mọ̀ pé ó ń jẹ́ kí ọkàn, cardiovascular system, kó ṣiṣẹ́ dáadáa. Tí ìfúnpá bá ń lọ sókè, tó bá lọ sókè jù, ó lè da rọpárọsẹ̀, stroke.
Ẹ o.
Kì í dẹ̀ ga sókè, ìfúnpá gíga ó wà nínú nǹkan tó sábà ń fa stroke.
Bí ìfúnpá ẹni bá ga sókè jù, Béèyàn ò bá láǹfààní àti sinmi báyìí, ó lè yọrí sí stroke.
Tí ìfúnpá bá ń ga tí ò dẹ̀ tọ́jú ẹ̀. So ìsinmi ó ṣe pàtàkì. A gbọ́dọ̀ mọ̀ wípé ìyàtọ̀ wà láàárín ìsinmi àti oorun sísùn.
Ẹ o.
Káwọn èèyàn wa má rò pé ìsinmi tí mò ń sọ pé oorun sísùn mò ń sọ.
Ẹ o. Ó dáa, torí àwọn ọkàn tí ń wò wá báyìí, ó fẹ́ kẹ́ bá mi pa obì, kẹ́ ẹ yọ ìfín inú rẹ̀ sọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìyàtọ̀ tí ń bẹ láàárín kéèyàn ó sùn àti kéèyàn ó sinmi?
Sùn àti téèyàn bá sùn, èèyàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní àyíká mọ́.
Ẹ o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Oorun nìyẹn. Téèyàn bá sinmi, kò túmọ̀ pé ó sùn. Oríṣiríṣi ọ̀nà lèèyàn lè fi sinmi.
N tẹ́ ń sọ báyìí tí n bá nísìnyí gbọ́ wípé ẹ sísùn kọ́ nìsinmi tẹ́ ń sọ ń pa rẹ̀.
Nǹkan. Mo wà lẹ́nu iṣẹ́, iṣẹ́ yẹn ó fẹ́ máa ó pọ̀, orí tí mo rí ń fọ́ mi, stress yẹn ti pọ̀ jù. Mo dìde kúrò ńbẹ̀, mo rìn lọ ládùúgbò. Kí ni mo ṣe sí ọpọlọ mi? Mo fẹ́ jẹ́ ó cool down. Ìsinmi
Péèyàn dìde lẹ́nu sẹ́hun, ó kàn ṣeré jáde lọ, ọpọlọ wàá tòrò padà.
tó kàn, ìsinmi nìyẹn. Àwọn míì kì í ṣe pé wọ́n sùn, wọ́n máa gbọ́ orin, a máa ṣẹ́ sí ọpọlọ, tá a máa jí orí bí eléyìí. Orí èèyàn, ṣé ẹ rí èèyàn tó ń gbọ́ orin tó ń kanra rí ni? Gbogbo lára èèyàn á tú, ara èèyàn á balẹ̀. Ìsinmi nìyẹn. Àwọn kan máa ń ṣe yoga, àwọn bíi sports, àwọn kò common níbí yìí.
Eré ìdárayá.
Àwọn irú ìsinmi tí mò ń sọ̀rọ̀ nípa nìyẹn. Oorun, téèyàn bá sùn,
Ẹ o.
of course, ara ẹ̀ náà á balẹ̀. Á sùn náà, ara ẹ̀ á balẹ̀.
Béèyàn bá sùn.
Ṣùgbọ́n kì í ṣe gbogbo pé gbogbo ìsinmi ni sísùn, òun ni mo fi ṣe àlàyé.
Kì í ṣe gbogbo ìgbà téèyàn bá fẹ́ sinmi ló gbọ́dọ̀ sùn.
Nǹkan tí mo fẹ́ jẹ́ àmọ̀ nìyẹn. Kì í ṣe gbogbo ẹ̀. Pé èèyàn gbọ́, ó ń gbọ́ orin,
Ẹ o.
gbogbo tension ara ẹ̀ á wálẹ̀. Nígbà yẹn kò ronú eléyìí, mi ò tí ì ṣe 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 eléyìí. Ẹ mọ̀ pé stress yẹn á wálẹ̀.
Yóò wálẹ̀. Ó dáa, jẹ́ kí n béèrè báyìí. Ẹ ní ara kéèyàn ó sinmi ní kéèyàn ó ṣe bí eré ìdárayá tí wọ́n ń pè ní yoga.
Yoga ìkan, àwọn bíi Japanese wọ̀nyẹn ló sábà ń ṣe jù.
Ẹ o. Ǹjẹ́
Wọ́n lè kà bí eléyìí lọ́wọ́, má ṣe nǹkan kan.
ẹ o. Kí wọ́n ká,
Ká ẹ̀ kankan máa kà báyìí. Meditation.
kéèyàn máa ronú.
Meditation lórí nǹkan. Kéèyàn meditate. Ìsọ ní àsìkò yẹn, o ò ronú iṣẹ́, Ó ronú nǹkan kan.
Ẹ o.
Ṣùgbọ́n eléyìí tó easy fún wa, a lè rìn, a lè gbọ́ orin. Tá a bá fẹ́ sùn, ó dáa. Ṣùgbọ́n tí stress bá wà lẹ́nu iṣẹ́, a wà ní station báyìí.
Ẹ wò.
Tí stress bá wà, ṣé èèyàn á lọ mú bẹ́ẹ̀dì
Mú bẹ́ẹ̀dì ni lẹ́nu iṣẹ́ rẹ̀, ọ̀gá ò ní gbà, ọ̀gá ò ní gbà.
Wọ́n lè ní, "Sir, I just want 30 minutes." Orí àárín. Tó bá ní ọ́fíìsì, ó lè gbọ́ orin. Gbogbo tension yẹn á wálé.
Ó dáa, ẹ dókítà wa, ẹ jẹ́ kí n wá béèrè báyìí, kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin kí èèyàn ó ronú, ẹ ń sọ nípa meditation lẹ́ẹ̀kan, ṣùgbọ́n àwọn èèyàn bí ara ẹni tó yìí fúnpa rẹ̀ tó ga báyìí, àbí ara ẹni tó ní àrùn rọpárọsẹ̀, ní táwọn yóò kọ́kọ́ béèrè lọ́wọ́ rẹ̀ ni pé Ṣé ń ronú ni ìyá mi?
Wọ́n ní ṣé ó ronú ni?
Ó sì jẹ́ bàbá mi pé ṣé ń ronú ni? Ṣùgbọ́n ẹ sì sọ wípé ara àsinmi báyìí pé èèyàn lè máa ronú lórí nǹkan kan.
Ìrònú, mo gbàgbọ́ pé lórí ètò yìí lọ́jọ́ kan, a lè sọ̀rọ̀ nípa ìfúnpá gíga.
Bẹ́ẹ̀ ni.
Nítorí a mọ̀ pé kì í ṣe pé ọmọ èèyàn gbọ́dọ̀ ronú o. Èèyàn tí ò mímọ́ ni ò ní ronú.
Ah, ó ti dòkú, òkú ọ̀run nu.
So ìrònú kọ́ ló ń fa ìfúnpá gíga.
Ìrònú kọ́ ní ń fa Ọ̀dà.
ìfúnpá gíga. Ká fi mọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ọjọ́ ń bọ̀ lólúwa wí. Ọ̀dà.
Ìrònú kọ́, ṣùgbọ́n kò kí ni mo máa jẹ láàárọ̀ yìí? Èèyàn máa rò ó.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ ń bọ̀ ní midterm báyìí o. Mi ò jẹ́ tí ì sanwó tán. Ìgbà tán bá máa wọlé, wọn mà ní jẹ́ kí wọ́n wọlé láì balance owó school Èèyàn, so it's normal.
owó wọn.
Of course, kò gbọ́dọ̀ pọ̀ jù.
Kò tún gbọdọ̀ pọ̀ jù.
Èèyàn á kàn máa gbé ọkàn yàn sókè unnecessary ni, unnecessarily ni. Ṣùgbọ́n gbogbo ènìyàn ló ń ronú.
Gbogbo èèyàn ní ronú.
Ṣé president wa Nàìjíríà kò ní ronú?
Ah, ó gbọ́dọ̀ ronú torí àwa ní àwa ní bùkátà rẹ̀.
Kò sépo níbí, kò So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, there is gbogbo èèyàn gbọ́dọ̀.
Ọ̀dà, ẹ jẹ́ ń béèrè báyìí nípa tó oorun sísùn tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Béèyàn bá fẹ́ sinmi lójúmọ́, ìṣẹ́jú mélòó àbí wákàtí mélòó ló yẹ kéèyàn ó fi sùn tí ara rẹ̀ ó fi sinmi?
Téèyàn bá fẹ́ sùn,
Ẹ o.
Ó yẹ kó lò tó wákàtí 7.
Ah, lójúmọ́, wákàtí 24 ló wà lójúmọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe sọ pé béèyàn bá fẹ́ sùn kára ó lè sinmi, pé kó lo wákàtí 7.
Bẹ́ẹ̀ni.
Bó ló ti ṣe é ṣe, ṣe lálàyé.
Ó lè má jẹ́ ẹ̀kan lèèyàn sùn. Ìkíní nìyẹn. Èèyàn lè sùn. Wọ́n pè
Ó lè má jẹ́ wákàtí 7 lọ́gbọ̀n dandan.
Ṣùgbọ́n náà gbogbo eléyìí tá à ń sọ, téèyàn bá bọ́ sórí bẹ́ẹ̀dì láago 10, ìwà òun wákàtí 7.
Ah, títí aago 5, títí aago 5 ìdájí, wákàtí 7 ó pè.
Tó bá ṣe aago mọ́ so, ṣùgbọ́n èèyàn ti lè sùn díẹ̀ lọ́sàn-án. Ó depend lórí iṣẹ́ tó lóye bá ń ṣe. Ó lè sùn. Àwọn òyìnbó á ní nap, wọ́n á kàn tòògbé díẹ̀. Ẹ bá rí i pé téèyàn bá tiẹ̀ tòògbé, ara ẹ̀ á balẹ̀. Ara ṣé ẹ mọ̀ pé bá a ṣe wà báyìí, even pé a sùn, ọpọlọ gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ o.
Nígbà tá a bá sùn tán.
A kàn mọ nǹkan tó ń ṣe, ọkàn ń ṣiṣẹ́. Ètò kan bá ti tí ò bá ti ṣiṣẹ́ mọ́, olúwa ẹ̀ ti lọ nìyẹn.
Olúwa rẹ̀ dòkú.
Gbogbo ẹ̀yà ara ló ń ṣiṣẹ́ ńgbà yẹn. Àwa la kàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní àsìkò yẹn.
Ọ̀dà, ẹ jẹ́ kí n béèrè báyìí kó tó di pé n ó béèrè àmọ̀ràn yín fún gbogbo ọkàn tí ń wò wá.
Ẹ ń sọ nípa àìsinmi lẹ́ǹkan o, pé àìsinmi ó lè fa kí orí ó máa fọ́ ọ̀yàn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo ìgbà tí orí bá ti ń fọ́ ọ̀yàn, ṣé ó túmọ̀ sí pé ó ń tọ̀hún kò sinmi nu, àbó nílò àti lọ́ọ́ sinmi?
Oríṣiríṣi nǹkan ló lè fa orí fífọ́. Ibà lè fa orí fífọ́. Ìfúnpá gíga lè fa orí fífọ́. Àwọn àìsàn míì lára lè fa orí fífọ́. So a lè sọ pé gbogbo orí fífọ́ ó mìíràn pé
Kò sinmi ni.
Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé àìsinmi ló fà á, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá lo nǹkan kan, tí wọ́n bá sinmi, wọ́n á rí pé orí fífọ́ yẹn lọ.
Ẹ o. Yóò lọ.
Wọn ò nílò àti lo nǹkan kan. Ìyẹn túmọ̀ sí pé àìsinmi ẹ ló fa orí fífọ́ yẹn.
Ló fa ẹ̀fọ́rí. Ẹ ṣé àlejò wa. Gbogbo aráalé àti gbogbo ẹ̀yin olùwòran wa, lábala ìlera wa lórí ètò Ayétòrò yìí, pàtàkì ọ̀rọ̀ ńlẹ̀ ti gbọ́ lẹ́nu onímọ̀ ṣègùn wa lónìí, àǹfààní tó wà nínú ká sinmi. Ẹ wo bá ti yànnàná rẹ̀ látẹ̀ nǹkan, mo gbàgbọ́ yìí pé ẹ rí nǹkan àbí méjì dìmú bẹ́ẹ̀ ti rí ìsinmi bó ṣe ṣe pàtàkì tó nú àgọ́ ara ènìyàn. Kínní kan tí mo fẹ́ kí ẹ tún dìmú dáadáa kẹ́ mọ́ sọnù, wọ́n nígbà tí èèyàn bá sinmi pé àwọn sójà tí ń dàbò àgọ́ ara ẹni pé wọ́n ó tún gba agbára tí wọ́n sì gbógun ti àwọn àìsàn tó lè wọlé sínú àgọ́ ara. Ó dáa, kó tó di pé a máa kúrò ní abala ìlera wa lórí ètò Ayétòrò yìí, dókítà wa, mo fẹ́ béèrè, gbogbo ọkàn tí ń wò wá yìí, kí ni àmọ̀ràn yín sí gbogbo àwọn tí ò kì í wáàyè láti sinmi? Kí làmọ̀ràn yín sí wọn gẹ́gẹ́ bí onímọ̀ ṣègùn èbó?
Àmọ̀ràn mi ni wípé bí oúnjẹ ṣe ṣe pàtàkì sí wa ní jíjẹ, bí omi ṣe ṣe pàtàkì sí wa ní mímu, ní ìsinmi ṣe pàtàkì sí wa. Tá a bá mọ̀ pé à ń jẹun, tá a bá mọ̀ pé à ń mu omi, tí a mọ̀ pé à ń fẹ́ afẹ́fẹ́ símú, a gbọ́dọ̀ wá àyè ní gbogbo ìgbà. A lè plan ẹ̀ bá a ṣe plan pé mo máa jẹ oúnjẹ àárọ̀, mo máa jẹ oúnjẹ ọ̀sán, mo máa jẹ oúnjẹ alẹ́, pé mo gbọ́dọ̀ máa fún ara mi ní ìsinmi.
Ní ìsinmi.
Òun mo fi yí ìsinmi pé ó yàtọ̀ sí oorun.
Oorun sísùn.
Tó o bá sùn ní àsìkò kan, oorun fúnra á wá.
Ẹ o. Bẹ́ẹ̀ni, wọ́n ní oorun nígbà tọwọ́ ọmọdé, a máa gbà tọwọ́ àgbàlagbà gan.
Tó o bá tó bá ní ò fẹ́ sùn nígbà kan, wà ò ní mọ̀gbà tó sùn lọ.
N o.
So àti sinmi, èèyàn gbọ́dọ̀ plan ẹ̀ ni.
Ẹ o. Ara àwọn ọ̀nà tó fi yàtọ̀ sí oorun sísùn.
Sí oorun sísùn. Oorun sísùn, tó o bá ní ò ní sùn, tó bá ṣe bẹ́lẹ̀ nígbà tá à ń kàwé school wá yẹ á dìgbà kan ò ní mọ̀gbà tó sùn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìyàtọ̀ díẹ̀ tó wà
Ẹ ṣe ojú òní tì yín. Ẹ dà, ẹ wò bí àwọn àtẹ̀jíṣẹ́ yín bó ṣe ń wọlé. Ẹ tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, ẹ nìkan òjọ̀ kan ni dókítà wa yóò ṣiṣẹ́ lórí àwọn text message yìí. Ẹ̀yin tí ẹ bá sì fẹ́ béèrè béèrè lọ́wọ́ dókítà, ẹ̀yin ẹ máa tẹ àtẹ̀jíṣẹ́ sórí nọ́mbà tẹ̀ ń wò lójú wòran yín yìí. Àjọṣepọ̀ wa kò ní bàjẹ́ o. À ń lọ sí abala abòmíì lórí ètò Ayétòrò yìí. Dókítà Olúbùsáyọ̀, mo dúpẹ́, ẹ mọ̀ kó ńlá tẹ̀ nǹkan o.
Ẹ ṣé, olóòtú.
Ọkọ ọba, àdá ọba kò mà ní kọ́ yín lẹ́sẹ̀ o.
Àmín.
Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ má tí ì kúrò ní ìkànnì Kaftan Television Yorùbá yìí, à ń bọ̀ ná.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.